Ọdún 5 l'Aríyìíbí yóò lò lẹ́wọ̀n nítorí kokéènì tó gbé. Ní báyìí, adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó, onídàájọ́ Chukwuejekwu Aneke, ti ní kí Àríyìbí Ọláṣẹ̀yìndé, ẹni ọdún 49, lọ́ọ́ lo ọdún 5 ní ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀sùn tí wọ́n fi kan Àríyìbí ni pé ó fẹ́ gbé egbògi olóró kokéènì lọ sórílẹ̀‐èdè Saudi Arabia, ṣùgbọ́n ọwọ́ àjọ tó ń gbógun ti lílo àti gbígbé egbògi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, tẹ̀ ẹ́ ní pápá ọkọ̀ òfurufú lẹ́kọ̀ọ́ lógúnjọ́ oṣù kejì ọdún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ ní kóòtù, ọlọ́pàá olùpẹ̀jọ́ Augustine Nwagu tó fojú Àríyìbí balẹ̀-ẹjọ́ sọ pé ọwọ́ àjọ NDLEA tí Àríyìbí ní pápá ọkọ̀ òfurufú Murtala Muhammed tó wà níkẹjà lógúnjọ́ oṣù kejì ọdún yìí lákòókò tó fẹ́ gbéra nílẹ̀ yìí lọ sílùú Medina lórílẹ̀‐èdè Saudi. Ó ń lọ síbẹ̀ láti lọ́ọ́ ta egbògi olóró náà fáwọn oníbàárà rẹ̀ kan tí wọ́n ti ń dúró dè é lọ́hùn ni. Olùpẹ̀jọ́ náà sọ fún adájọ́ pé ọkùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Jelili Badmus ní olùjẹ́jọ́ ní ó gbé oògùn olóró náà rán òun pẹ̀lú ìlérí pé òun yóò fún òun ní $1,500, $1,500, bóun bá lè gbé egbògi náà lọ sílẹ̀ Saudi yìí. $300, $300, ni ọkùnrin náà ti san fún olùjẹ́jọ́ yìí nínú owó tí wọ́n jọ ṣàdéhùn. Agbèfọ́ba ní ní kété tí ọkùnrin tó rán Àríyìbí níṣẹ́ yìí ti mọ̀ pé ọwọ́ ti tẹ̀ ẹ́ ló ti na pápá bora, táwọn agbófinró sì ń wá títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Nígbà tí adájọ́ ń béèrè lọ́wọ́ Àríyìbí bóyá ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí, ọkùnrin náà ní òun jẹ̀bi o, ó sì rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ pé kó ṣíjú àánú wo òun lórí ọ̀rọ̀ náà. Pẹ̀lú ọ̀rọ̀ tí Àríyìbí sọ yìí, olùpẹ̀jọ́ rọ adájọ́ náà pé kó yẹ ìwé òfin ilé wa wò láti fi ṣèdájọ́ tó yẹ fún Àríyìbí. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Chukwuejekwu Aneke rán Àríyìbí lẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bí owó ìtanràn. Bákan náà ni wọ́n ní kí Àríyìbí ṣiṣẹ́ 140 wákàtí láàrin ìlú, kí wọ́n sì tún gba $300 owó ilẹ̀ òkèèrè tó gbà lọ́wọ́ Badmus àti ìwé ìrìnnà rẹ̀ láti lọ sókè òkun kó má lè ríbi kankan lọ. Ó ní eléyìí ló lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn yòókù tí wọ́n bá tún fẹ́ gbé egbògi olóró lọ́jọ́ iwájú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.